Kábíyèsí Olúwo ní olórí burúkú ni àwọn tó ń sọ pé àwọn ń mugbó, pé ìyàwó táwọn lé lọ, àwọn ò mọ̀ pé ikú ló wọlé tó àwọn ń gbà yẹn, pé àwọn oníṣẹ̀ṣe ló fóun níyàwó, àwọn sì ti lé e lọ. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ lórí ohun tó sọ yìí.
Ẹ máa gbọ́ ẹ olúwa mo gbé irọ́ ni ẹ pa o. Olórí burúkú ni ẹ o. Àdàbí tó bá jẹ́ pé mo mú gbólógùn. Bá já mo gbó kó lọ yọ mí. Lẹ́yìn wọn tó ń pe amúgbó tó ń pè ní lámúgbó, Ọlọ́run ọba tí ó jẹ́. Olórí ibú ni ó, àwọn ni á gbéyàwó ọ̀ràn wá o. Àwọn ni àwọn bọ̀rìṣà, àwọn ní ẹsẹ̀ èmi ìmọ̀ọ́fẹ́ orí o. Ìmọ̀ ìyàwó orí o, ìyàwó tí mo lé kò lé mo lé ikú wọlé tọ̀ mí.
Ìtàn nínú fọ́nrán yìí tú ọ̀rọ̀ kalẹ̀ lórí ohun tí Olúwo jẹ́. Ṣé amúgbó ló pe ọba Olúwo àbí awégbó? Kí ni Ààrẹ Òpìtàn sọ nínú fọ́nrán yìí? Àti pé Ààrẹ Òpìtàn sọ àwọn ìdí tí ò ṣe yẹ kí kábíyèsí sọ pé àwọn máa lock up àwọn èèyàn nítorí pé wọ́n ní wọ́n ń pè wọ́n ní àmúgbó. Ẹ̀yin èèyàn wa, a sì tún rí i níbi tí ìyàwó wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n ti ń accuse wọn pé wọ́n ń ṣe yahoo. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o. Wọ́n ní Waziri àti Mufti Ìwó, Waziri ilẹ̀ Yorùbá, pé wọ́n wà ń bẹ̀ nígbà tí kábíyèsí tí wọ́n ń pe àwọn tí wọ́n ń pè wọ́n lámúgbó ní olórí burúkú. Ẹ wo nǹkan ń bẹ lórí fọ́nrán yìí o, pàápàá lórí gbogbo èyí tí Ààrẹ Òpìtàn sọ nípa ọba Olúwo.
Bákan náà ni a tún gbọ́ tí Olúwo, kábíyèsí Olúwo sọ pé àwọn rán èèyàn lẹ́wọ̀n o, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní sẹ́kàfàrà tí wọ́n ń bọ fọlọ́run búra bí wọ́n ṣe ń lélẹ̀ ni wọ́n ń léka pé alẹ́ nìkan lẹ̀ ẹ̀wọ̀n àná ìbàbò kí láadé ìjẹ̀bùrẹ́ kábíyèsí alẹ́ àwọn rán ta lẹ fẹ́ rán lẹ́wọ̀n, ọmọ ìlú Ìwó ni wọ́n fẹ́ rán lẹ́wọ̀n, ẹni tí wọ́n jọba lé lórí. Ǹjẹ́ gómìnà kan ó lè sọ pé òun rán ọmọ ìpínlẹ̀ kan ní ẹ̀wọ̀n kó sì máa lérí fatafata? Bẹ́ẹ̀ ni ọba kan, bẹ́ẹ̀ ni aláṣẹ ìlú kan àbí olórí ìlú kan àbí bàbá kan kó bí ọmọ kó sọ pé òun rán ọmọ rẹ̀ lẹ́wọ̀n. Kábíyèsí Olúwo ni máa ń sọ pé òun nífẹ̀ẹ́ àwọn ọmọ òun, gbogbo ọmọ Ìwó òun lọ́lọ́run kún wọn lé lórí, bàbá dáadáa, torí ẹ̀ làwọn ẹsẹ̀ ta ilẹ̀ àfi bó ṣe di ibirikoto tó yí birikoto tí kábíyèsí wa ń lérí fatafata pẹ́pẹ́ àwọn rán èèyàn ní ẹ̀wọ̀n lẹ́sìbẹ̀sì ní fi ìpè julẹ̀. Kò síbi táyì tí kádì alẹ́, bẹ́ẹ̀ sì ni kì í sì síbi tí àì tí dáná alẹ́ ọbẹ̀ ní dùn ju ra wọn lọ. Wọn a máa bú ààrẹ, kí ni wọn ò pe Tinubu tán, mọ́ gbọ̀n mọ́ gbọ̀n mọ́ gbọ̀n mọ́ gbọ̀n. Tinubu tán lọ́wọ́ rẹ̀ ń gbọ̀n lọ́jọ́ sí ilé tí mú gbogbo ẹsẹ̀ àwọn olóṣèlú gbọ̀n báyìí, gbogbo àwọn olóṣèlú ti ń gbọ̀n ní ìsìn sọ́wọ́ Tinubu wọ́n ní gbọ̀n, Tinubu wá ní mú ogbó wọn gbọ̀n lórí tẹ́ ń gbọ̀n lọ́rùn báyìí. Wọ́n bú Tinubu, Tinubu ò torí ẹ̀rẹ́ nìkan kan lẹ́wọ̀n. Àrí oríṣiríṣi fọ́nrán tí wọ́n gbé jáde tó ṣe wípé ẹlòmíì kò lè tí ì bọ́ lẹ́wọ̀n rẹ̀ báyìí. Tinubu ò torí ẹ̀ gbé ẹnìkankan lọ sí ọgbà ẹ̀wọ̀n. Oríṣiríṣi báwọn iná ni à ń rí. A rí wọn ó bú gómìnà, oríṣiríṣi ni à ń rí. Wọn ó bú ọba àlú, kò ẹ̀sẹ̀ máa wáyé, wọn ó bú olówó, wọn ó bú ọlọ́rọ̀, wọn ó bá wa sọ̀rọ̀. Lóòótọ́ lóòótọ́ ká búra ẹni kò dáa, ká sì parọ́ mọ́ ẹni kò dáa, ṣùgbọ́n tíjà bá dé tọ́rọ̀ bá ní ẹ̀rí táwọn èèyàn bá sọ. Lára tí kábíyèsí sọ ni pé wọ́n ń pe àwọn ní amúgbó, gbó gbó gbó. Kábíyèsí ní àwọn kì í ṣe amúgbó, ṣùgbọ́n nínú fídíò tèmi rí awégbó lèmi mọ̀ wọ́n sí. Wọ́n ń wé, wọ́n ń wé, wọ́n ń wé. Kíní sì ti go viral. Ntíyàwó wọn sọ náà tó fi allegation kàn wọ́n tẹ́ni nígbà kan nìyẹn pé wọ́n ń ṣe yahoo. Àkábíyèsí náà ní lóòótọ́ ni, àmọ́ nígbà kan ní tẹ́lẹ̀ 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 ni gbogbo orí èrò bá àwọn èèyàn ní ẹ̀rí, torí pé gẹ́gẹ́ bí ìlànà iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, ntẹ̀yìn bá pera rẹ̀ làwọ̀ ó pè, ntẹ̀rí bá dẹ́wà tá a bá fi lè rí fọ́ìsì èèyàn tá a sì rí fídíò èèyàn níbi tó ti ń ṣe nǹkan, ẹni àwọn ò rí, èmi ò rí kábíyèsí bí tẹ́ ti bẹ́lẹ́ sí máàlì à Ṣùgbọ́n èmi rí i pé Junior Malian ni wọ́n ń wé igbó. Kábíyèsí wa ń wégbó, àwégbó lèmi mọ̀ wọ́n sí, èmi ò mọ̀ wọ́n sí àmugbó, torí kábíyèsí ní tó bá pe àwọn lámugbó, àwọn ọ̀rẹ́ lẹ́wọ̀n. Èmi tẹ́ ẹ sì mọ̀ pé èmi ò rí wọn tí wọ́n kan iná sí, ṣùgbọ́n àwọn NDLEA láwọn abilé pé ẹjọ́ tí èèyàn bá ń wé igbó, kí ló túmọ̀ sí? Ṣé wọ́n fẹ́ fi igbó tọrẹ ni, àbí wọ́n fẹ́ fi igbó ṣètùtù ìlú, àbí tùràrí àdúrà wọ́n fẹ́ fi ṣe? Torí Muslim ni wọ́n, kábíyèsí wa bẹ́ẹ̀ sì pera wọn, wọ́n fẹ́ fi ṣe tùràrí àdúrà yóò máa wà bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ìlú a máa le tó ṣe pé ńgbà tó bá jẹ fà lọ́tún fà lósì, ọ̀rọ̀ àwa máa le, ṣùgbọ́n tá a bá wá ṣe sùúrù, gbogbo ọ̀ wá dẹ̀. Ọba èèwọ̀ta lásìkò yìí, ọba máa ń wọ̀ rẹ̀ ni. Ayé ìjọ ni ẹ fìlú lẹ̀ fọba, fìlú lẹ̀ ń bo ìlú náà bá fi wá, ìlú ní ìbá fi lẹ̀ fún ọ. Ayé ìjọ ni ẹ lọ kó wa, ẹ lọ gbé wọn wá, apẹ̀rẹ̀ ni wọ́n wá fi kó wa. Ìjọba tá à ń lò ní ìsìn, kódà bí gómìnà ṣe lágbára tó, bí wọ́n bá fìyà jẹ èèyàn, wọ́n ò ní ẹ̀rí, wọ́n sì rí ibi tẹsẹ̀ bọ̀, torí pé tá a bá jọ fà tó bá tó ra wa, bí mo ṣe rí jáńjálá bí ẹran orí ìrẹsì, mo lè da gómìnà Ṣèyí Mákindé láàmú.
Ọba jẹ́ kóun di owó, ẹ má gbọ́ o.
But you thief money before. That's Yahoo. It's still Yahoo. Anything you
Àwọn ọba yìí ni kò sí àáfàá kan tó wà níbí tí ò ní ọba àlú ẹ̀ o. Àwọn ọba yìí ni kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin àáfàá, àwọn ọba ni kẹ́ ẹ bá wa dúró tì wọ́n. Ẹ̀yin lẹ́bàá dúró tì wọ́n o. Àyà mi ìdánu wọn o. Èèyàn lè halẹ̀ mímí o. Ta ni wọ́n? Ta ló ń tàn? Orí rédíò àbí orí íńtánẹ́ẹ̀tì nìkan ni wọ́n ti máa sọ bẹ́ẹ̀. Sẹ́rí ní ìsìn, ọdún 10 ni mo ti fún wọn ní ni mo ti fún wọn pé kí ẹ máa jayé. Èmi ń pa ọmọ ẹlẹ́kún jayé. Wọn èsì ìfẹ́ gbé àwọn ọmọ ìlú mi tàbí àwọn ọmọ Yorùbá, ìfẹ́ gbé wọn lọ court. Mọ̀ ní ìsìn, tó bá ti sọ̀sọ́kùsọ̀ ń gbà mí, tó bá parọ́ mọ́ mi, ó ṣẹ̀wọ̀n, wàá ṣẹ̀wọ̀n. Wọ́n pè mí lámúgbó ní ìsìn látẹ̀lé lọ, ọ sọ bí tó ti rí gbòyìn lẹ́nu. Ayé ẹ ti bàjẹ́ nù látẹ̀lé lọ. Ìwọ tó sì ti sọ tẹ́lẹ̀, ó fáìlì rẹ ti wà báyìí. Ẹ̀yin bàbá wa Mọ́gàjì, bàbá wa Akínọlá, bàbá Mùgàdá, ẹ̀yin ni wọ́n wà, ẹ má wà bẹ̀bẹ̀ o. Wàláhì, mo fọlọ́ búra, ìrìn ẹnìkan lẹ́wọ̀n. Mo gbọ́dọ̀ rẹ́ nìkan lẹ́wọ̀n. Ẹ máa rẹ́ nìkan lẹ́wọ̀n, wọn ò ní dákẹ́. Torí ọ̀ sọ igbó torí lẹ́nu mi, wọ́n tẹ̀sí ẹ̀, wọ́n mọ̀ pé ẹbí nu bíbí ló ti yàwó. Ọmọ ẹ̀kọ́ ọlọ́pàá ń bẹ, ọmọ ẹ̀kọ́ kan síbẹ̀ authority ni. Màá rán yẹn, mo gbọ́dọ̀ rán yẹn lẹ́wọ̀n ni òfin bá ti ràn wọn lẹ́wọ̀n, wọn ò ní gbọ́. Ọdún 10 ìgbé yẹn lọ kóòtù lọ́dún 10, ìsì ta ilẹ̀ ₦1 yìí, ìsì ta plọ́ọ̀tì kan láìjọ wọn. Ọba tó lè fọ́ sọ̀yà lèmi. Wọn ò gba, wọn ò mú nǹkan ọmọ ìlú mi mọ́ tèmi. Ọba ló nílẹ̀ tó tọ́ oṣù bá ti fi sọ́wọ́ àwọn kan, àwọn èèyàn tí ń bá ní ìdílẹ̀ máa lọ bá wọn. Mẹ́pẹ́ màá wá máa fi jàgídíjàgan wá ìlọ máa lọ lu àwọn èèyàn máa wálẹ̀ káàkiri.
Tó òun lẹ ti gbọ́ yìí o, ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí ọ̀rọ̀ èyí tí wọ́n ń sọ nípa kábíyèsí Olúwo pé wọ́n ń wégbó, pé wọ́n mugbó? Ṣé lóòótọ́ ni? Ta ló rí kábíyèsí níbi tán ti ń mugbó lóòótọ́? Ààrẹ ní àwọn rí kábíyèsí bíi tí kábíyèsí ti ń wégbó. Ọ̀rọ̀ yìí lágbára o. Kábíyèsí dẹ̀ ti wá threatening pé ẹni táwọn bá gbọ́ ẹ̀ tó ń sọ pé àwọn mugbó, pé wọ́n ṣetán láti lock ẹ̀ up. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o. Ẹ ti gbọ́ ohun tí ààrẹ òpìtàn sọ nínú fọ́nrán lórí gbogbo ọ̀rọ̀ kábíyèsí Olúwo. Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, pé WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy.
Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ́ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ́ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.